Tó mo tún kí wa o, gbogbo àwọn táwọn wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Tó ìlú Ìbàdàn mọ̀mọ̀ tó wà o. A rí wípé ní ọ̀sẹ̀ tó lọ, àbí ká sọ pé lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí, iná mo wá sọ́dọ̀ bàbá wa tí à ń wò yìí ní Àkùfò ní Aba Alájàtà, àbí bẹ́ẹ̀ ni bàbá wa?
Alájàtà.
A sì bá nǹkan pàtàkì wá ní níta gbọ́ tó ṣe pé nǹkan àṣà, àmọ́ ń gbà débí lónìí, àwọn ìpàdé kan ń bẹ o táwọn bàbá wa fẹ́ ṣe, torí pò ní lálá fẹ́ fi hàn gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ sì ni àwọn ètò kan ń bẹ tí wọ́n ń ṣe lọ́wọ́. Àmọ́ inú mi wá dùn nígbà mo dé, èmi tiẹ̀ ti wò wípé tó nígbà wọ́n ti sọ pé jọ́ 8 la padà wá, àmọ́ mo bá àwọn bàbá wa lọ́dọ̀ àwọn bàbá wa, àwọn wá ṣàlàyé fún wa nípa nǹkan tí a fẹ́ lọ wò. Wọ́n sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi. Máa wò pé ọ̀dà o, ọ̀dà ká tó jẹ́ kí àwọn aráalé ó rí, torí pé wọ́n ti mọ tèmi Olùkọ́ Àgbà pé a kì í sọ ká má ṣe bẹ́ẹ̀. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Bàbá wa, ẹ̀ tí ẹ̀ bá wa kí àwọn aráalé tí wọ́n ń wò wá.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Àdúrà gbogbo wa ní ó gbà, ìmọ́lẹ̀ ọ̀tàn fún wa.
Àṣẹ o.
Àní fọ́ lójú inú, àní fọ́ ń tìta.
Àṣẹ o.
Àní rọ lápá, àní rọ lẹ́sẹ̀ o.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni ó rí.
Bàbá wa, ẹ̀ bá wa dárúkọ yín fáwọn èèyàn, fáwọn tó ẹ̀sẹ̀ tó ń wò wá fún ìgbà àkọ́kọ́.
Èmi ni Ọládọ̀sù Awóyẹmí ńlùú Alájàta.
Ọládọ̀sù Àwòyẹmí, onífá ni bàbá wa.
Bẹ́ẹ̀.
Ṣé pọ̀ bàbá. Bàbá wa, ẹ̀ bá wa dárúkọ tí yín náà fáwọn aráalé tí wọ́n ń wò wá.
Ará ilé, mo kí yín o. Àdúrà gbogbo wa ní ó gbà o.
Àṣẹ o.
Àmọ́ rí bá ti ṣe, àmọ́ rọ́nà gbégbà.
Àṣẹ o.
Àní pa á yún o.
Àṣẹ o.
Àdúrà ṣe Ọlọ́run.
Àṣẹ o.
Èmi ní Oyèlékè Adéníjì Alájàta.
Tó bàbá wa, ẹ kú kàlẹ̀ bàbá wa. Tó ẹ bá wa kí àwọn aráalé bàbá wa.
Mo kí àwọn ará ilé o. Olúwa á jẹ́ kí wọ́n mú kálukú máa lọ sókè òkè.
Àṣẹ o.
Òkè òkè ni wọ́n máa lọ o.
Àṣẹ o.
Wọn ò ní jàǹbá o.
Àṣẹ o.
Lágbára Olúwa, ẹni tó sì ń ṣiṣẹ́ náà, òkè òkè ni wọ́n máa lọ o.
Àṣẹ o.
Kò ní rí jàǹbá o.
Àṣẹ o.
Kò ní rí tẹroplane. Kò ní rí tilẹ̀ ẹlẹ́ o.
Àṣẹ o. Àṣẹ o.
Ọlọ́run dààmú kálukú sí o.
Àṣẹ o.
Tí wọ́n fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ ojú ṣe o.
Àṣẹ o.
Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí i.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àṣẹ o. Tá a bá tiẹ̀ ń béèrè já bẹ́ẹ̀ láti bí bàbá wa, Alájàtà, Alájàtà, kí tiẹ̀ nìtumọ̀ Alájàtà gan-an, torí fáwọn àwọ̀ èsìn?
Alájàta èso kọ.
Kìí so kọ.
Bẹ́ẹ̀ ni. Títà lógún mi ni. Alájàta jẹ́.
Títà lógún mi.
Bàbá wa jagun débi ni.
Jagunjagun ni wọ́n.
Jagunjagun ni láti ìlú Òṣogbo.
Láti Òṣogbo òròkì ìlú Aró.
Bẹ́ẹ̀.
Mo kí bàbá mi Àtáọ̀jà o, kábíyèsí o.
Ọlọ́run jẹ́ kí orí adé ọpẹ́.
Àṣẹ o.
Títà lógún mi ni wọ́n ń pè ní Alájàta.
Alájàtà. Ṣé ìbáṣepọ̀ sì tún ń bẹ pẹ̀lú ẹ̀yin àti ìlú Òṣogbo di òní?
Adúpẹ́. Jímọ̀ tó wà ní orí àlééfà lónìí, tó wà lórí ọba lónìí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kádàrá pé ó jẹ́ ń bẹ̀ ni. Àwa ni ọmọ ọba. Ṣùgbọ́n Ọlọ́run ti gbé e débẹ̀, kò bí wa nú. Ọlọ́run gbọ́ wa náà débẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Bó ti rí nù, torí àwa lọ́mọ ìlú bẹ̀ lóòlù Òṣogbo.
Àṣẹ o.
Àtiwájú àtorígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Òṣogbo àwa la ní.
Ẹ ṣé pọ̀ bàbá wa. Bàbá wa, tá a bá ń béèrè, á rí i pé ńgbà mo wá kankan yà mí lẹ́nu, torí mo máa sọ fún ẹ̀yin ará ilé tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ sì ń wò mí kedere káàkiri àgbáyé. Nígbà mo wá sọ́dọ̀ bàbá wa, ẹ̀sìn kankan tó jọ mí lójú yìí màmá sọ mẹ́nu bà ni. Ẹnì tá a jọ wá, ó fowó lẹ̀ pé bàbá, ẹ yẹ̀ mí wò. Nígbà ẹ sì yẹ̀ wò tán, ẹ bá mú owó náà, ẹ dá padà, ẹni wọ́n ní kẹ́ ẹ dá padà. Bàbá, ó jọ mí lójú.
Ó jẹ́ pé òṣìṣẹ́ awo ló ná. Awo ìsí ìkàwọ́ ta.
Ah, bàbá, ẹ pẹ́ fún wa.
Bó ti rí nù. Mo fowó ṣèbéèrè, mo sì fún, mo dá padà fún. Awo ìkáwó lérú èèwọ̀ ni.
Ah, bàbá o, ẹ pẹ́ fún wa. Èmi á máa sọ o, mo bó onírọ́ rìn, mo bó lóòótọ́ rìn, mo rìn, mo mọ bí èèyàn bá ń pariwo lórí irọ́. Àwọn bàbá wa yìí kọ́dà o, ká mọ̀ òótọ́ ọ̀nù bàn. Táwọn tá a bá tiẹ̀ mọ ibi tá à ń pè ní Àkùfò, ewé ń bẹ o, oògùn ń bẹ, agbára ń bẹ o. Àkùfò tó ṣe pé ó mi gbogbo ilẹ̀ tìtìtìtì, ìta Àkùfò kò lè parẹ́ láéláé, ìlú Àkùfò lè parẹ́, oríkọ Àkùfò náà sì lè parẹ́, nítorí pé kí ni, oògùn tààràtààrà ń bẹ ń bẹ tí wọn ò sì mú àbòsí mọ́. Bàbá wa, Nípa kí ló ibi tá a fẹ́ lọ wò tẹ́ láwọn èrè ìṣẹ̀ǹbáyé nígbà mo wá níjàrún, ẹjọ́ yé mi yí pé àwọn bàbá bàbá yín náà tó láwọn bá ń bẹ̀ ni.
Wọ́n bá ń bẹ̀.
Kí lorúkọ tẹ̀ ń pè gan?
Láàlú ògiri òkò.
Èṣù ni.
Èṣù ni.
Èṣù má ṣe mí o, èṣù má.
Láàlú ògiri òkò, wọ́n bá ń bẹ̀ ni. Wọ́n sì jọ ṣèpínhùn.
Wọ́n jọ ṣèpínhùn.
Bẹ́ẹ̀ ni. Títí tí bàbá tó bí bàbá wa tó fi sílẹ̀ bora. Igun kẹrin la wà.
Igun kẹrin.
Bẹ́ẹ̀ ni.
Àti tóbi Ọlọ́run. Àwọn ọmọ táyìn náà tó bí wọ́n jẹ́gun karùn-ún, àwọn ọmọ tí wọn náà tó jẹ́gun kẹfà, ẹ̀ sì pẹ́. Alájàtọ̀ ò sì ní parẹ́ láéláé, yóò gbòòrò lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Nígbà bá ti ẹsẹ̀ bọ́ dáadáa, ìjọba ó wá ṣe nǹkan mẹ́ni gbàgbé, wọ́n sì sọbẹ̀ di bí ìgbafẹ́ tẹ́yìn bàbá bá ti fìyọ̀ dálẹ̀ fúnjọba.
Lágbára Ọlọ́run yóò rí bẹ́ẹ̀.
Bàbá wa, lẹ́ẹ̀kan ẹ̀ ń sọ ìtàn kan, ẹ̀yin àti bàbá wa yìí, nípa ibi tá a fẹ́ lọ. Ó yà mí lẹ́nu púpọ̀. Ìwà fẹ́ kẹ́ ẹ tún bá mi tútàn náà sọ fáwọn èèyàn, torí pẹ̀lú mi ọmọ ní làlá irọ́ ni jàre, superstition lásán ni, kí wọ́n bá lè mọ̀ pé nǹkan ń bẹ o, nǹkan ń bẹ. Má fojú di ewé o, má fojú di egbò, má sì fojú di àwọn bàbá wa. Bàbá wa, ẹ sọ̀tà àwọn kan ní wọ́n lọ gégi nínú ibẹ̀. Bàbá, ẹ bá mi tútàn ń gbé.
Wọ́n lọ gé igi Sámúsìn Ìbò ni. Ó wọgbó ń lọ nígbó láàlú, ó sì lọ gégi ńbẹ̀. Nígbà tó gégi, kò jí orí gbé ìsọ mẹ́ńlá ní arèrè o, ó sì rà sínú ìpẹ́ ńbẹ̀ ni. Kódà kò tó sọ́yà tó gbẹ́ ńbẹ́ńbẹ́ dàárọ̀ yìí.
Títóbi Ọlọ́run.
Ó sì fi odidi ọmọ kan kí.
Odidi ọmọ ẹ̀ bá lọ.
Odidi ọmọ ẹ̀ bá lọ. Ẹ̀yìn ìgbà náà ni ẹ̀gbọ́n wa tá a tún ń pè lálàájì, òun náà ò tún bẹ́ẹ̀ nìkan kan sọ, ó tún wọnú igbó lọ. Ó tún lọ gégi àràbà. Àràbà ìsọ méje ni. Láàlú ògiri òkú tún jí ó gbé. Ìyàwó ẹ̀ tó lóyún nígbà tí ó bímọ báyìí, ẹ̀tù ló bí.
Ẹ̀tù ló bí.
Ẹ̀tù ló bí.
Àbó lẹ́sẹ̀ bàgbẹ́tù ni sóníwò lórí ni.
Ó níwo lórí, obìnrin kú, ọkọ náà tún kú.
Bàbá wa, ẹ̀ ṣe ẹ̀ sì ya fọ́tò ẹ̀tù ńlẹ̀ ńgbà náà.
Àyà fọ́tò ẹ̀. Àdá nǹkan kan mọ̀ ńgbà náà pé báyìí ni.
Àyìnbó tẹ̀sí pé nígbà náà kò ṣe pé bọ́yá èèyàn fẹ́ ṣe fún pé káyọ̀ wá máa rí nǹkan kàyéfì tẹ́ sáré fẹ́ ṣe lókun òru ni.
Bó ṣe rí nù, èyí wọgbó bẹ̀ lásán. Torí gbó láàlú ni, igbó ẹbọra ni. Kò sì sí tí ò pé ńbẹ̀. Téèyàn bá bóòtọ́ ọ̀nà lọ ọbẹ̀, yóò rò òótọ́ gbà. Tó bá bá rọ́ lọ ọbẹ̀, irọ́ rẹ̀ tó bá ti gbé délé báyìí, irọ́ náà ni ó pa.
Títóbi Ọlọ́run.
Bó ṣe rí nù.
Tó bàbá wa, àlàyé wo lẹ tún lè ṣe fún wa gẹ́gẹ́ bí àwọn bàbá ti ṣàlàyé fún wa, àwọn àlàyé wo lẹ́yìn náà tún lè ṣe fún wa nípa láàlú ògiri òkò?
Èmi á máa débẹ̀ láago 3 òru.
Láago 3 òru.
Lágbára Olúwa.
Títóbi Ọlọ́run.
Kódà mo débẹ̀ níjẹta mọ́júmọ́ àná. Ní àsìkò kan, ẹyẹlé a máa wà ńbẹ̀. Téèyàn bá yìnbọn fẹ́ràn tí ó bá dédìí láàlú tó bá sọ ọmọbìnrin, ẹran náà kò ní rí gbé, yóò parẹ́ ni. Àwa náà ti yin irú ẹ̀ rí gangan. Èmi Ọlásùnmádé, mo padà lọ dọ̀bálẹ̀, mo mú obì lápò, mo pa obì ńdìí ẹ̀, mo forí kalẹ̀, mo dọ̀bálẹ̀, mo wá lọ pa ẹran, mo bá pẹ̀tù yẹn. Lórí igbó ẹbọra ni. Ó sì dá wa lójú. Léyìí tó ṣe wípé fúnra ara rẹ̀ a máa jáde.
Òun náà máa jáde fúnra ara rẹ̀.
Jáde fúnra rẹ̀. So tí bá ń jáde, èèyàn mọ̀ pọ̀ jáde, a máa jáde wá nú abúlé yìí tí ó rìn káàkiri, tí wọ́n sọ pé ká ṣe nǹkan tá a bá ti ṣe ìlùgbàlà ni, yóò sì gbà wálẹ̀. Tẹ́nìkan bá sì dápàrá lù wá wípé kò sí ọmọ alájàta ni ó fẹ́ mú, tó bá ṣe àjẹ́ ní oṣó ni, tó bá ṣe ibòmíì ni, tá a bá lọ sídìí láàlú, ọjọ́ kẹta ni ó fi ilé ayé sílẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Òun ló jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kí lẹ fẹ́ ṣe láti sọ mi tì. Ó sì jẹ́ mi.
Tó bàbá wa, tí ẹ bá fẹ́ lọ síbẹ̀, àwọn nǹkan wo ni, torí gbà àwọn nǹkan wo ni èèyàn máa ń mú dání tí ẹ bá fẹ́ lọ sí ìdí láàlú ògiri òkò?
Kárí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ lẹ́ẹ̀kan, ọ ra àkùkọ tó tó àkùkọ. Ẹ sì ra sìnáàbù kan, ẹ sì mépo dání, obì gbàǹjà, ẹ mú dání kẹ́ ẹ tó lè máa bọ̀ síbẹ̀. Àkùkọ á fún lépo, á fún lóbì, á fún sìnáàbù, á béèrè ntí pé ntẹ́ ẹ bá wá rèé o, bó o ní ká ṣe ṣe, bó o ní ká ṣe gbé gbà. Tóbi ń bá yàn tó bá dáni lóhùn, ọgbà nù. Bóbi wọn ò bá yàn, A gbọ́dọ̀ dáṣẹ kọjá.
Títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run. Ẹ bàbá wa, tá a bá ní ká wò bàbá wa gẹ́gẹ́ bí àgbàlagbà lásìkò ogun Àgbẹ̀kọ̀yà, torí odidi iṣẹ́ míì ní lọ́jọ́ iwájú tí mo fẹ́ wọ̀, ipa wo ni ẹ̀yin ará Alájàtà tẹ̀ ẹ́ kó lásìkò ìgbà náà àti láàlú Ògiri Òkò tó kó nígbà náà?
Ọlọ́run bá wa ṣe, ọba wa ṣẹ́gun ní agbára lọ́dọ̀ Ọlọ́run, ó sì ṣe láṣẹ wọlé. Nígbà tí Alákùfọ̀ ọ̀pọ̀ àpò tí ó di pé wọ́n pe gbogbo the whole world ládùúgbò pé àwọn ò gbàwé ilé mọ́, so àwọn ìjọba àgbà náà wọ́n send àwọn mobile police pé dandan ni ká máa gbàwé lọ́dọ̀ wọn, ká máa sanwó orí. Àwọn bàbá wa níyà làwọn ń jẹ, àwọn ọgbà, àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá pera wọn, kálukú wá bẹ oríṣiríṣi òòṣà rẹ̀ Òkè Ìbàdàn ní títí lọ. Ọlọ́run gbà fún wọn, wọ́n fún wọn lẹ́ran, ẹni tó gbẹyẹlé, ẹni tó gbàkúkọ, ẹni tó gbà jù bẹ́ẹ̀ lọ, ẹni tó gbàgò, kálukú fún wọn. Wọ́n débẹ̀, Ọlọ́run ní kí wọ́n ṣẹ́gun, a sì ṣẹ́gun náà láṣẹ wọlé lọ́lọ́run fi pọ́n wa lé Àgbẹ̀kọ̀yà.
Ẹ ṣé bàbá wa, ẹ tó bọ̀ pẹ́ fún wa. Tó bàbá wa, ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí i, torí wípé wọ́n ní pé igi kan kì í dágbó ṣe, ẹnìkan kì í lìlú, èèyàn púpọ̀ ní ìlú. Ìdí nu tó ṣe yí pé àfi ní ká gbọ́rọ̀ lẹ́nu àwọn tó tún jẹ́ àwọn bàbá wa, káwọn èèyàn bá lè mọ̀ pé tá a fẹ́ wá ṣiṣẹ́ ń bì kìí ṣe eré o, kìí sì ṣe téèyàn lè dá ẹ̀já. Bàbá wa, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan fún mi, ẹni wípé bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ọba, pé téèyàn bá débi láàlú Ògiri Òkò, èèyàn mọ̀ pé Ọlọ́run alágbára lọ́lọ́run. Bàbá wa, ṣé látìgbà tí kinní ti wà, àwọn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú, ẹ tí ẹ gbìyànjú láti jẹ́ kí ẹ ṣe bí ọdún rẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ nípa rẹ̀ ni?
Aṣọdún ẹ̀.
Ẹ máa ń sọdún rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Inú oṣù kelòó lẹ máa ń ṣe?
A máa bọ́ sínú oṣù kejì.
Inú oṣù kejì.
February.
February. Ká mọ̀ pé oṣù kejìlá ni a wà báyìí. Ọjọ́ kelo? Ọjọ́ 13 oṣù kejìlá la wà báyìí. Ọjọ́ 13 oṣù kejìlá, ká mọ̀ pé kù bí oṣù 2 báyìí tá a ṣe. Ṣé àlejò náà lè wá ń gbà náà, àbọ̀mọ̀ ìlú nìkan ni?
Kódà kò sẹ́ni tí ò lè wá.
Kò sẹ́ni tí ò lè wá.
Aráàlú òyìnbó bá wá.
A máa ń pa bàálù.
Gbogbo ẹni tó bá lọ Mọ́kà tó bá dé yóò fi mọ̀káwé rẹ̀ pamọ́. Táàjọ débẹ̀ ń bọ̀ bá dé ní ó tó wẹ̀. Torí pé àtàwọn bàbá wa tí wọ́n bá ń bẹ̀ ni. Kì í ṣe pé ẹnìkan ló fi bẹ̀. Nígbà wọn jọ ṣèpínhùn báwọn ọjọ́ dúró, bó ní ìlú ò ṣe ní bàjẹ́. Ó nílùú ò ní bàjẹ́, kó sì bàjẹ́.
Títóbi Ọlọ́run.
Ìpele karùn-ún làwa báyìí nìsín. Iṣẹ́ Ọlọ́run ti ń bẹ. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ó yẹ̀ máa lọ.
Àṣẹ o.
Bó ti rí nù.
Tó a lè yẹn ara lé o pẹ̀lú ògo Ọlọ́run, nígbà ó bá di bí inú oṣù kejì, á jẹ́ ká mọ̀gbà tí wọ́n bá tó fẹ́ ṣe ọdún. Lẹ́yìn tá a bá tó fi hàn wá, á tún wá, á gbé sí gbogbo àgbáyé. Mo sì mọ̀ kó tó dìgbà ìgbésẹ̀ ńlá tó nípọn yóò ti bẹ̀rẹ̀. Á dé ọ̀dọ̀ alága ìjọba ìbílẹ̀ Ìdó, Ìdó Local Government, á dọ́dọ̀ wọn torí àwọn ní ọ̀rọ̀ ibi tá a wà yìí tọ́kàn jù. Ọ̀dọ̀ wọn náà á dé ibẹ̀, á sì jẹ́ kí àwọn èèyàn mọ̀ yí pé tó a ní nǹkan àṣà o, a sì ní nǹkan tó ṣe é mú yangàn nílùú Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ Ìdó. Bàbá wa yìí, gẹ́gẹ́ bí mo rí i pé onífá nìyín. Ẹ̀yin náà sì ni atọ́kùn ibi tí a tó fẹ́ lọ. Bàbá wa, ẹ̀yin fẹ́ kẹ́ bá mi fi òǹkẹ́ ẹ̀rọ yín síta, torí pé táwa Yorùbá nípa ìrí ẹ̀fọ́n ta lẹ́ẹ̀mejì, tá a bá ráwọn tó ṣe pé wọ́n ń ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ṣe pé wọ́n sì dúró lórí òótọ́, pàápàá tó bá jẹ́ pé ibi tó jẹ́ ìpìlẹ̀ la lọ. Àwọn èèyàn wa bàbá, àwọn oníjìbìtì pọ̀, àwọn èèyàn wa ti kó sọ́wọ́ àwọn oníjìbìtì, a sì àì fẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀, torí táwọn ẹ̀ bá lọ àwọn ẹni olùkọ́ àgbà, èmi sábà ṣe tẹ́lẹ̀, olùkọ́ àgbà, bàbá tẹ́ lọ, bó la ṣe lè ró nǹkan ẹ̀rọ wọn, ṣé bó ṣe wọ́n lè dá wa lóhùn tá a bá pè wọ́n? Á sì rí ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n sọ pé àwọn ń pè yín bàbá wa. Tó tún wá burú náà lọ́rọ̀ sáfíìsì níbí.
Sáfíìsì ló ń fà.
Ibi tí sáfíìsì ọba wà, ẹ máa bá wa fi òǹkà ẹ̀rọ yín síbẹ̀ bàbá wa. Bàbá rẹ bá ń pe òǹkà ẹ̀rọ yín fún àwọn èèyàn.
070 83 099 023.
070 83 099 023. Ẹ tó bá ń pè lẹ́ẹ̀kan sí náà lẹ́ ń wò lójú wòran yín o.
070 83 099 023.
070 83 099 023.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀já bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá wa kí wọ́n bá wa súre fún àwọn tí wọ́n ń wò wá kó nípa àmọ́ tàtàrí. Bàbá wa, ẹ̀ bá wa súre fún gbogbo àwọn ọmọ Alájàtà àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá káàkiri àgbáyé kó nípa àmọ́ tàtàrí.
Olódùmarè ọba tó dá wa, Yóò gbàdúrà gbogbo Nàìjíríà lápapọ̀.
Àṣẹ o.
Yóò sì gbàdúrà Ọ̀yọ́ State.
Àṣẹ o.
Yóò jẹ́ kárí bá ti ṣe kárọ́nà gbígbà.
Àṣẹ o.
Àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Ọlọ́run lọ́wọ́ sọ́wọ́ Nàìjíríà, yóò jẹ́ ọ̀dà fún wa o.
Àṣẹ o.
Tilé tó kó wa yóò jẹ́ ọyẹ wa o.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ ń káàkiri Nàìjíríà náà, Ọlọ́run jẹ́ ọyẹ yín o.
Àṣẹ o.
Gbogbo àwọn ọmọ alájàta, lọ́kùnrin lóbìnrin lọ́mọ eke lágbà, Ọlọ́run jẹ́ kí wọ́n rí bá ti ṣe o.
Àṣẹ o.
Òrìṣà òkè yóò jẹ́ kí wọ́n rí bá ti ṣe o.
Àṣẹ o.
Èso ọ̀dàrà ó jẹ́ kí wọ́n rí bá ti ṣe o.
Àṣẹ o.
Lá Ọ̀ṣun àyálọ́ olú ó jẹ́ kí wọ́n rí bá ti ṣe o.
Àṣẹ o.
Àdúrà wa tá a wà ń bí, Ọlọ́run jẹ́ kẹ́mi owó gùn.
Àṣẹ o.
Kádùrà wa gbà, ká máa lo sílíọ̀nù owó, kí gbogbo Nàìjíríà kó dáa, káwa náà máa taná yìn.
Àṣẹ o. Ẹ ṣé pọ̀ bàbá wa. Tó èyí náà bá wa wúre fáwọn èèyàn tí ń gbò wá káàkiri àgbáyé.
Ọlá bàbá tó bí bàbá tí bàbá tó bí bàbá wa, ọlá alárọ̀, ọlá alájọmọ, ọlá àtìmọ́, ọlá ògìdán yóò jẹ́ kó ṣeé ṣe.
Àṣẹ o.
Gbogbo ọmọ kéékèèké tí wọ́n wà nílùú wọn ò ní rógun ògbóná.
Àṣẹ o.
Àwọn ìjọba wa, ó bẹ̀rẹ̀ lórí Buhari, ìkárí gọ́fúnà wa, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Àṣẹ o.
Ìgbà wọn la wà ẹ́, ìgbà Ọlọ́run ni gbogbo wa wà, Ọlọ́run jẹ́ òtún àlà.
Àṣẹ o.
Ó wá bẹ̀rẹ̀ lórí alága wa náà ń dò wá bí tọ́jà alága náà ń dò, Ọlọ́run jẹ́ mi rí ogún.
Àṣẹ o.
Ẹ̀yin náà tẹ wá náà mú sẹ́yìn náà tẹ̀ ń káàkiri, Ọlọ́run ní jẹ́ kó bọ́ ṣayín lẹ́sẹ̀.
Àṣẹ o.
Ọlọ́run jẹ́ ìlú yògbòrò.
Àṣẹ o.
Aboyún ilé yóò bìtìbìtì re.
Àṣẹ o.
Àfàn ọ̀gbò kó tó di pé yọ wọ̀, Ọlọ́run ní má wà náà kó mbẹ̀ báyìí.
Àṣẹ o.
Gbogbo àwọn ọmọ wa kéékèèké náà, Ọlọ́run jẹ́ wọn dàgbà.
Àṣẹ o.
Ńlá ń ṣe lónìí ní ìsìn ìtànilọ́la, Ọlọ́run jẹ́ gbogbo wọn jẹ́ tán rí.
Àṣẹ o.
Ọlá bísúmi láì rámọ́ni àrò alihamudulilayi.
Àṣẹ o. Ẹ ṣé pọ̀. Tó bàbá wa, tó ẹ bá wa súre kó tó di pé a mọ̀ tàtàrí bàbá wa, a sì dúpẹ́ tẹ́ gbà wá lálejò.
Àdúpẹ́, ẹ ní ṣiṣẹ́ gbà.
Àṣẹ o.
Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àṣẹ o.
Ọkọ̀ ìjọba ò ní sáyẹn lẹ́sẹ̀.
Àṣẹ o.
Ẹ ní síwèé o.
Àṣẹ o.
Àwọn ò ní gbóyin lágbó òdì.
Àṣẹ o.
Owó tẹ́ ẹ bá ń sọ, wọ́n mọ̀ fi àṣẹ sí ni.
Àṣẹ o.
Àwa náà tá ẹ wá bá ní àtọmọ kékeré àtàgbàlagbà, àárì bá ti ṣe.
Àṣẹ o.
Àárọ̀ náà gbégbà.
Àṣẹ o.
Ẹ̀mí owó gùn.
Àṣẹ o.
Aboyún olé ọmọ bìtìbìtì rí.
Àṣẹ o.
Àgàn wọn mọ̀ tó wà làbọ̀sùn.
Àṣẹ o.
Gbogbo tá a bá ti ń dè yóò ṣe é dè, tá a bá ti ń tú yóò ṣe é tú.
Àṣẹ o.
Wọn ò ní fi àṣẹ lòmíì.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àṣẹ o. Tó oníyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, mo kí yín o, mo kí yín. Tó èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni o, Lájí Abbas. Èmi sọ o, mo ní ìlàkàkà tèmi ni pé bóò ní ìlọsíwájú yóò ṣe bá ilẹ̀ Yorùbá tá a wà ní ìṣọ̀kan, tí àṣà wa àti ṣe àwọn baba ńlá wa ò sí ní parẹ́, tí a mọ pàtàkì ìtàn àti àṣà. A rí o, ìkànnì bàbá sọ fún wa pé ìlú Òṣogbo òròkì, ìlú Aró, ilé àwọn baba ńlá wọn ṣe wá sí ibí o, wọ́n jagun débì yìí ni. Tó ká lè mọ̀ pé kan náà ní gbogbo wa o. Torí náà tẹ́ bá ti rí ọmọ alájàtà kan, kẹ́ ẹ mọ̀ pé ọmọ Òṣogbo ni. Títí ìgbà tá tó máa pàdé ní ọjọ́ 8 láti lọ́ọ́ fi èso ọ̀dàrà láàlú ògiri òkò tá a lọ́ọ́ fi hàn wá, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ló ń kí wa lórúkọ alájàtà yìí pé ire o.